Yìí ó jẹ́ ọba ńlá, ọba pàtàkì ní gbogbo ilẹ̀ káàró ojú òjíire. Ṣùgbọ́n Ìṣàṣọrẹ́ kò lówó, kò lọ́lá, kò ní nǹkan kan. Tó bá ṣáà ti jí, ọ̀dọ̀ ọba ìlú máa lọ, tó máa lọ dá ifá fún un. Ó ti ń bá ìrìn àjò yìí bọ̀ ní 20 ọdún sẹ́yìn. Ìgbà tó wá di ọdún kan, òun náà wá wò pé òun tóun ti wà tóun bá ẹni ẹlẹ́ni dá ifá pé káyé onítọ̀hún dá, táyé ẹ̀dẹ̀ ń dá, ṣé báwọn fẹ́ máa bá ìrìn àjò ayé òun lọ rèé? Jẹ́ kóun náà ya ọjọ́ kan sílẹ̀ kóun fi dá ifá fún ara òun.
Ọwọ́ yín, ọwọ́ yín.
Báyìí ló ránṣẹ́ pé ọmọ aláwo tiẹ̀ náà, wọ́n wá dá ifá fún Ìṣàṣọrẹ́.
James.
Wọ́n wá sọ fún Ìṣàṣọrẹ́, wọ́n ní kó bọ ẹlẹ́dàá o. Ah, wọ́n lóore ńlá kan pọ̀ fún, wọ́n ní kò ńlá kan pọ̀ fún, wọ́n ló máa di ẹni ọba. Ó rẹ́rìn títí títí tí ó nílò tó babaláwo lòun náà o, ẹ ló máa di ẹni ọba. Wọ́n ìjọba ìdílé àwọn òun tó ń ṣe ẹrú lọ́dọ̀ ọba ẹlẹ́wì. Ṣé ìlú ẹ̀rí ló máa ti jọba? Wọn ní bóyá àṣetutù yìí. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run kì í lọ kó má ṣe àti tó ti wà nínú àyànmọ́ kádà rẹ̀ kó máa dọba. Òun ò gbàgbọ́, ṣùgbọ́n ó yàn látọ̀run. Ká má fi ọ̀rọ̀ gùn, ó bá ń borí gbígbé ń bọ orí yìí, ọba tó máa ń lọ dábàá fún lójoojúmọ́, ẹlẹ́wìí ló bá ránṣẹ́ pé òun ìrí ẹlẹ́nìyẹn o, kó wá dábàá fóun. Ó bá ní kó bá kábíyèsí, ó ń kọjọ kó bóun kí aláìlúwà aláṣẹ ìkejì òrìṣà. Òun ò rọ́bà fún o, ṣùgbọ́n èmi yìí òun náà ní kóun tiẹ̀ fi gbọ́ ta òun, kóun dábàá fáwọn òun, kóun tiẹ̀ mọ bẹ́ẹ̀ àjò ń ṣe rí. À ń wọ́n jíṣẹ́ fún ọba ẹlẹ́wìí ló bí kí ìwọ dábàá fún ara ẹ, kó o mọ bẹ́ẹ̀ àjọ ṣe fẹ́ rí. Ìwọ bí wọ́n fọ́ọ̀mù ló ti rí ọ̀dọ̀ jíjẹ ọ̀dọ̀ òun ni, múmu ọ̀dọ̀ òun ni, jí sísọ ọ̀dọ̀ òun ni. Nínú bá bí ọmọ ẹlẹ́wìí bá ṣinú bí, ó bá ní kò ṣe kò sáì ṣe, kọ́ lọ gbé wá. Wọ́n bá gbé dé, ó ní kó wo ojú òun, òun lòun dá, òun lòun mọ́, òun ló ń sìn, òun ló ń fún jíjẹ. Oníkọ̀ọ̀kan pósí kan jù sínú pósí lóòyẹ̀ kọ́ pósí yẹn pa. Nínú bá bí oníkọ̀ọ̀kan gbé pósí yẹn kọ́ jù sínú odò. Ká má fi ọ̀rọ̀ gùn, tọ́ba láṣẹ àwọn ìránṣẹ́ ti kóra wọn jọ, wọ́n gbé pósí gbì lódò. Ìlú kan wà wọ́n ń pè ní Òde Àgbáládó. Ọba wọn ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ̀ ń bẹ̀ tó wàjà. Wọ́n wá pè é ní ìlú Àgbáládó yìí, wọ́n lẹ́yìn tó máa fi jẹ ọba tí ìlú ọmọ àtùbà, tí ìlú ọmọ àtùṣẹ, tí eku máa ké bí eku, tí ẹyẹ máa ké bí ẹyẹ, tí ẹ máa fọhùn bí èèyàn. Wọ́n lójú omi náà ti máa rí. Ká má fọ̀rọ̀ gùn, wọ́n da gbogbo àwọn òjíṣẹ́ ìránṣẹ́ sójú omi. Wọ́n ń wò pé bẹ́ẹ̀ máa rí èèyàn kan tọkọ̀ gbé bọ̀, wọ́n ò rí. Bó máa dijọ́ kẹta, ó sì lọ́rí tó yọ sí ìlú wọn. Ó sí èèyàn lọ́nà máa rí lójú omi tó máa jọba àwọn ẹlẹ́gbára tó ń ṣe iṣẹ́ ọ̀hún. Ó ní ẹ̀yìn ẹ̀sùn mọ́ pósí yẹn ṣí wò má ṣe mú pósí wáyà sí gbà lọ́tún nígbà máa fàyọ, wọ́n fa dídí èèyàn yọ. Bí mo máa bá ìṣẹ̀lẹ̀ ayé ìjà tó bí kílò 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 kílò. Mo bá kábíyèsí pé kábíyèsí wa, kábíyèsí kẹ̀, ṣé ìgbà fẹ́ lọ pa wọn? Wọn làwọn ò pẹ́, ìwọ lọ́ba àwọn ọba báwo. Ká má fi ọ̀rọ̀ gùn, gẹ́gẹ́ bí ohun tó ti gbọ́, wá wò pé ṣé ifá tó dá fún olóbẹ̀ ṣe àbí bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́. Wọ́n mú wọlé, wọ́n wẹ̀, wọ́n bá délé lórí, wọ́n ṣòro fún òun, bẹ̀rẹ̀ sí kábíyèsí fún. Ah, ó wá yà lẹ́nu pé òun Ṣàṣọrẹ́, wọ́n ló máa di ọba, òun di ọba. Ká má fi ọ̀rọ̀ gùn, ọba ọjọ́ kìíní àná ẹlẹ́wìí, ogun wọ ìlú ẹ̀, wọ́n kún ọba lẹ́rú, wọ́n kó aráàlú lẹ́rú. Ìgbà tó máa kó wa, ó jẹ́ wájú ọba ẹ̀ Ìṣàṣọrẹ́ tó ń dábàá fún, tó ti jọba sí ìlú mi. Wọ́n bá wọn débẹ̀. Ìṣàṣọrẹ́ wò títí kí àbí ọba ẹlẹ́yìn tó ní kọ́ lọ sọ sínú pósí kọ́lé, àbọ̀hún ni àbọ̀hún kọ́. Ó wá yá, ó wá wọnú yẹ̀wù lọ. Ó ní kọ́ mú arákùnrin tó wà lẹ́kọ́ wá fún yẹ̀wù. Wọ́n bá mú ọba ẹlẹ́wù, wọ́n mú lọ bá nu yẹ̀wù. Ó gbé adé kalẹ̀, ó ní kó wojú òun, ó wojú ẹ̀, ó lójú yìí kò yí òun mọ́. Ó wá bí wọ́n ní babaláwo kan ló ti máa ń dábàá fún ẹ tó ń pè ní Ìṣàṣọrẹ́ pẹ̀lú wà. Ó ní ìṣà alátọ̀dún wọn bá dúró, ó ló ti kú. Ìṣàṣọrẹ́ bá wò títí títí ó mérí. Ìṣàṣọrẹ́ náà tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ó lóun dúpẹ́ lọ́wọ́ ẹ o, ó lóun ṣaṣọ rẹ ìjọ kìíní tóun dáfá fún ẹ tó ní kọ́ jù sínú pósí kọ́ lọ jù. Ó lóun rè o, ó ní kó wo mi torí gbéhùn dé. Ó láwọn ò ní pa. Ó ní ẹnìkan kì í pa ọba fọba Ìjàyè. Látijọ́ náà ni ọ̀ kì í pa ọba fọba mọ́. Wọ́n lè mú lẹ́rú wọ́n fi pamọ́, ṣùgbọ́n kọ́ bẹ́ẹ̀ lórí fọba kan bá gégùn pé kó di èèwọ̀. Torí eléyìí a gbọ́dọ̀ gbọ́ òdòró. Ẹlòmíì wàá fún òdòró sí òun lè lọ síbi rí ẹni o. Bí mo bá débi rí ẹ tán, ojú ò lè fẹ́ fi wò ó, ojú ò lè fẹ́ fi wò ẹ́. Gẹ́gẹ́ bí ọ̀run làgbà sọ fún fa òdúró sọ pẹ̀mẹ́, ká lè sọ ẹjọ́ dá, ká sọ ọ̀rọ̀ sọ. Torí ohun tí ọba ọjọ́ kìíní tó ṣe fún babaláwo tó ń dábàá fún níṣẹ́ ló ti lọ bá retí ẹ̀. Ní agbára Elédùmarè, ọba akọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, Elédùmarè á tì wá débi rí agbé wa. Àní jìyà, àní bala ìfọwọ́ tì í, àní ní dààmú. Bí ọba yìí ṣe di aláṣẹ tó ń pa àṣẹ tí orí ẹ̀ gbé débi ire, tẹ́sí sìnrè obìnrin sìnrè, orí wa gbé wa débi ire. Ẹni tí ọ̀rọ̀ tí Elédùmarè sọ fún wa, ìwúre pàtàkì láti ẹnu ọkùnrin kan, obìnrin kan, wọ́n ṣe fún wa ní àdúrà ní ọ̀nà tí ó bá mọ̀. Torí Elédùmarè jẹ́ kó yé wa, Ọ̀rúnmìlà dẹ̀ sọ fún wa, ó ní gbogbo yóò ká gbé kalẹ̀ ní ayé tá a bá fẹ́ kó jẹ́ àtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ Elédùmarè. Ọlọ́run ti akọ, ó dẹ̀ ṣe abo. Bí akọ bá ṣe ń fohùn fọ̀, kábọ̀ náà máa fohùn fọ̀. Ìyẹn ló máa jẹ́ kí gbogbo ohun tí a bá ń tọrọ kó bọ́ sí kòǹgẹ́ ẹlẹ́dàá wa. Àwọn akpọ̀ obìnrin kan afúnni àdúrà ní àárín ìṣẹ́jú píntí. Óyá, ẹpẹ́ nìkan. Óyá. Ṣé bẹ́yìn ṣáà ni ìyá wa o, ẹ̀yin ṣáà ni ìyá wa, ẹ̀yin ṣáà lẹ́rù wa dàgbà, ẹ̀yin ṣáà ni ìyá wa,
Ẹ̀yin ṣáà ni ìyá wa, ẹ̀yin ṣáà ni ìyá wa, ẹ̀yin ṣáà lẹ́wò wá dàgbà, ẹ̀yin ṣáà ni ìyá.